Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ilé tá a máa fẹ́ fẹ́yàn kọ́, ṣọ́ọ̀ṣì gbé fún ẹ. Ẹ̀gbọ́n Bọ́lá, ọ̀yá ọ̀yá, lọ́ba mú wa, ń bọ́ ló wà. Ṣọ́ọ̀hán ṣọ́ọ̀ gbé fún ẹ, ń bọ́ ló wà. Kọ́kọ́rọ́ nìkan ló mú fún ẹ. Mo mọ̀ kọ́ fún ẹ kọ́kọ́rọ́ bọ̀ tí ìwé eléyẹn gangan. Ẹ mọ̀ bá ń sọ lẹ́ẹ̀kan, ẹni àní adábẹ́ fún nílé kò tí mọ̀ wọ́n bẹ́ fún nílé wọ́n ní mo mọ ẹni yẹn nínú ara títí mi. Ó ti yé. Ilé tá à ń sọ yìí wà ní Ìbàdàn ní Ayégún. Ẹni tó ń ta property yẹn, wọ́n máa pè ní woman property, woman property. Ó ti yé yín? Woman, ṣé o lè spell ẹ̀ fún mi?
City, woman property, woman city property.
Woman city property ní Ìbàdàn, ìyẹn ní Ayégún. Èèyàn máa gbá bí challenge yẹn wọlé, àbí èèyàn gbá bí challenge yẹn wọlé. Ó ti yé, ọ̀nà bí wọ́n máa gbà débẹ̀ nìyẹn. Mi ò gbọ́. Ok, alright. Kọ́kọ́rọ́ lẹ́yìn rẹ̀ mo rà á ní gbogbo lẹ́tà sọ yìí, kò sí èyí tí mo kọ́ ń bè fúnra mi o. Mo máa ra gbogbo ẹ̀ ní, mo máa ń rà á ní, kò ṣe pé kíkọ́, torí àwọn ọmọ onílẹ̀ máa ń dà mí láàmú gan. Wọ́n máa ń wò pé àwa ò ní àlè pariwo táwọn bá ṣe jàǹbá fún wa. So mo ti láwọn experience kan sẹ́yìn, so mi ò kì í sábà sọ pé mò ń ra lẹ̀ mọ́. Ó ti yé. Ẹ tó fẹ́ gba kọ́kọ́rọ́ yìí, ẹni yẹn ò mọ rẹ̀, ẹni yẹn wà níbí báyìí. Màá pe ẹni yẹn jáde. Tí n bá ti ń fún ẹni yẹn kọ́kọ́rọ́ yìí, láti ìṣẹ́jú àyá iná ló ti ní tíá o. Kì í ṣe ilé náà tí kọ́ tán o, ilé náà ti kọ́ tán ni. Tó kàn kú bẹ́ẹ̀ ni pé mi ò tí ì kú. Mo fẹ́ kú gan ní gbogbo ìjẹta mọ́jẹ ni, àmọ́ ọlá pé a ti dájọ́ sọ́nà, àwọn ibìkan wà tó sì ní ìjà, àwọn àtúnṣe kọ̀ọ̀kan lára àwọn ilé tí mo sọ yìí, ó ní ò jẹ́ kí n sọ pé mo ti kú. Lẹ́yìn kíkú nìkan ṣoṣo, mo dẹ̀ mọ̀ pé nǹkan tá pa Ọlọ́run kánà ni bí ìṣe fún ẹ, wàá ṣe fún ara ẹ pẹ̀lú dùnú àtayọ̀ àtàlàáfíà. Ẹ tí mo sọ ẹ, ọwọ́ abẹ ó yá, máa bọ̀. Ẹ lé mẹ́ni yẹn, wàláì, àbí tí n bá sọ ẹ lé mẹ́ni yẹn. Láti ìṣẹ́jú àyá yìí, ẹni yẹn, ilé yẹn ti di tiẹ̀. Ó ti yé. Orúkọ ẹni yẹn, Sharafadin Salawudeen. Jíjẹ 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 jíjẹ, ẹni kó jíjẹ. Ó rè láti ìsín náà ló ti di tiẹ̀ o. Kò sí ọ̀rọ̀ ẹni tí mi ò jẹ́ gbèsè lórí ẹ̀ o. Ilé tí mo rà ní kọ́mpìnì ló ń tà, mo dẹ̀ rà á. Kì í ṣe pé bí àwọn ra lẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ ń kọ́ débi pọ́ mọ onílẹ̀ máa yọ ẹ lẹ́nu. Bàbá mi, Aláàjì mi lakọ, dádì mi jẹ́ ẹ̀rọ kan ní dádì mi.
Ẹ jọ
jẹ́ ẹ̀rọ kan. Bàbá mi, ẹkú jókòó sà. Bẹ́ẹ̀ tí ní máa ṣe náà mo ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe kọ́ mi mo ṣe ń wùwà ẹ̀. Olójú orúkọ kábíyèsí sà. Bàbá Jídé Ṣàráfà, ó ti yé.
Máa rí ẹni yẹn.
Ojú òní ti wà. Gbogbo eléyìí tí mo fi ṣe yìí, mi ò fi ṣakọ́, mi ò dẹ̀ fi yàngẹ̀. Àwọn tí ò tí ì ṣẹlẹ̀ rí nílé oní ni mo máa ń láìkì láti ṣe, láti lè fi máa, ó ti yé, ó ti yé, láti máa fi tó àwọn èèyàn wa sọ́nà, láti lè máa ronú pé ká ṣáà máa ṣe dáadáa.
Pẹ̀lú ara wa náà ni ó ti yé yín. Mi ò fi ṣákọ́ o. Bá a bá rí ẹni tó wà ń bì tó bá ronú pé bóyá mo fi ṣègbè, mi ò fi ṣègbéraga o. Bọ́lá ń ṣe dá èmi nìyẹn. Èmi máa ń láìkí kí n ronú àti múnú èèyàn níwọ̀nba tí n bá lè ṣe tí ò ní pa èmi náà lára.
Ẹ má pariwo ń bẹ.
Torí náà, ẹ̀yin àgbààgbà tẹ́ wà ń bì, ẹ jọ̀ọ́, ẹ fi inú súre fún mi ni, ẹ fi inú ṣàdúrà fún mi ni. Mi ò sọ pé mo fẹ́ kóyàn kankan sí rònú pé à ẹ̀mí ìbá ẹ̀mí ló yẹ kí n ṣe kọ́ báyìí báyìí. Ẹni tí ò báyìí tí ì ṣe é sì á padà ṣe é pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ó ti yẹ yín. Ẹni tí ò báyìí tí ì ṣe é sì, ẹni pẹ́ni yẹn náà tó padà ṣe é nígbà tó bá ti jẹ́ pé inú ẹ̀dùn sí nǹkan tó dáa. Congratulations, Sharafa, ojú òní tiẹ̀, o ò ní ta ilé náà. Bó ṣe bí lè ṣe wà yìí, ó máa di irú àdìgbà mẹ́ lọ́wọ́ ni o, ní agbára ti ṣe Elédùmarè. Láti ṣẹ́jú àyà ó ti fi tiẹ̀ o. Kò sẹ́ni tó ń bẹ́ẹ̀ ju o, kò sẹ́ni tó ń bẹ́ẹ̀ ju o, kò sẹ́ni tó ń bẹ́ẹ̀ ju. Orúkọ mi ni mo fi rà á.
Aláyé kúrò bẹ́ẹ̀ náà.
Changing of ownership. Ẹni tó dẹ̀ máa ṣe changing of ownership náà ló dúró yìí. Àfíìsì gbogbo ilẹ̀ tí mò ń rà, gbogbo ilé tí mò ń rà, òun náà ló máa ń ṣe gbogbo ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ kúrò bẹ́ẹ̀ yẹn náà.
Wálé, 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 wálé. Wálé títí wá. Wálé, wálé. Àkàndé, ó mọ bí olórí gbé yọrí o, kò bá rẹ̀ yan tìyẹ́. Àkàndé, ó mọ bí ẹjọ, ẹjọ, ẹjọ akọrin fún wa, ẹjọ akọrin fún wa.
Báwo, Susan, Susan, ẹ o ti ní mọ́mì, o ti ní mọ́mì. Ok, ẹ bá fi ibi tí mọ́mì wà, dọ́tà mi nìyẹn o. O ti yé ẹ, ẹ̀yin tẹ́ máa ń fojú ọ̀hún pé mi ò tí ì bímọ, mi ò tí ì bímọ ẹ náà. Láti ní Alhaji Mukaila Milako, àwọn lójókòó yìí, aláṣẹ Milako Shopping Complex, aláṣẹ Milako Petroleum, aláṣẹ Milako Hotel and Suites. Bàbá mi nìyẹn. Wọ́n sọ pé bí mo ṣe fún ọmọ yìí, bí mo ṣe fún Alhaji Sharafadeen Salawudeen ní odidi ilé, àwọn náà wọ́n máa tún wá fi 250,000, àwọn á fi kún fún un. Sharafa, ó ti ń lóògùn, oògùn ló ń lò, ó sáré dábìjà ìwọ́dà wá kí bàbá wa, Ọlọ́run máa fún ẹ lówó sí i. Láti wá nípa máa fún ẹ ní 250,000 láàárọ̀ ọ̀la, ó ti yé. Akílẹ̀ ti dé o, Akílẹ̀ ti dé o, ó gbórí wọlé o lójijì wẹ̀yìn ẹ̀ wò. Ọmọ ọtí eléwèlè ó ṣáná wọlé lójijì, ó gbé fún ẹ. Àdìmí òṣèjàre, ojú òní tiẹ̀, ojú òní tiẹ̀, òṣèjàre, òṣèjàre, ó pẹ́ díẹ̀, ire tó kò lọ́nà ó pọ̀. Paparazzi, má bínú, paparazzi Túndé àwọn olè mọ́lábà Túndé ọmọ ọmọ Chidi Ayọ̀láyà actor ńlá, ó ṣáná wọlé. Idris Ayọ̀láyà ó ṣáná wọlé, ó ṣáná wọlé, akọ̀wé inú wa ó pọ̀. Mọ́gàjì Agbọ́lágadé, àwọn náà láwọn tún fún ẹ ní 250. Ṣàràfà, Ṣàràfà, máa bọ̀ wá wo Mọ́gàjì Agbọ́lágadé. Àwọn náà láwọn máa fún ẹ ní 250 sí ìpè oúnjẹ ẹ̀kún lé ó ti rí. Ẹ ṣe sáà, ó dúpẹ́ o. Akílẹ̀ ẹ jayé lọ akọ́gun ní ìpàdé mi.
I appreciate, ó ti lọ. Bámẹ̀ ó yẹ jẹ́ àṣẹ díẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.